Station for excellence.
Lórí Ládùn lórí NTA 10, lórí ìkànnì kẹwàá. Amóhùn ló ní Lórí Ládùn, ètò alárinrin. Lórí Ládùn, ètò táyé ń sọ. Kí ni mo wí? Lórí Ládùn, ètò alárinrin. Lórí Ládùn, ètò táyé ń sọ. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká pàrékè níbẹ̀ yẹn, ẹ pàrékè. Bébà ẹ jọ, Lórí Ládùn la wà, níbẹ̀ lámómi ti ń gbádùn ara wa, bá a ti ń pàkúrú mọ́, àwa ń ṣe fàájì lórí ìkànnì kẹwàá NTA 10, Tẹ́jú Oṣó. Ẹ jẹ́ ká pàrékè níbẹ̀ yẹn, ẹ pàrékè. Ètò Lóyin Ládùn, ètò tí gbogbo ayé ń fẹ́. Ẹ wo NTA 10 lètò, ètò ní Lóyin Ládùn. Ẹjọ́ níbẹ̀ yẹn, ẹ jẹ́ ká pàrékè lẹ́ẹ̀kan sí, pàrékè. Lóyin Ládùn, Lóyin Ládùn, ètò alárinrin.
Tó a kí gbogbo wa nínú ilé níbikíbi tí a bá wà tí ẹ ti ń wò wá, ẹ ti ń wo iléeṣẹ́ wa NTA Lagos Channel 10, eléyìí tó kalẹ̀ sí Tẹ́jú Oṣó ní ìlú Èkó, lórí ètò tí gbogbo wa tí a ti ń retí náà ni ní gbogbo àárọ̀ ọjọ́ ìsinmi báyìí, ètò Olóyin Ládùn. Ètò tòní kódà oyin àti adùn ó pọ̀ rẹpẹtẹ ńbẹ̀. Ẹ ṣáà sọ fún gbogbo àwọn tí kò bá tí gbé sí ìkànnì kẹwàá pé ó yá, ẹ bá wa gbé síbẹ̀. Ẹ tẹ́ bá wò wá lórí Star Times, ẹ darapọ̀ pẹ̀lú wa ní channel 103, 103 ní Star Times. Bákan náà lórí fóònù yín, ẹ bá wa dọ̀rẹ́ ní Facebook Lóyin Ládùn, ní YouTube yín Lóyin Ládùn TV. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ máa wò wá. Ìyẹn ni pé kò síbi kíbi tẹ́ wà, ẹ wà nínú mọ́tò ni, ẹ ń lọ ní ibikíbi tẹ́ bá wà, kò dìgbà tẹ́ bá dúró sí di tẹlifíṣàn kẹ́ tó wo ètò Lóyin Ládùn. Ẹ àwọn fi ń dá yín lójú pé tá a bá máa parí ètò tòní, kódà ní gbogbo ọ̀sẹ̀ yìí, ẹ sì máa sọ̀rọ̀ ẹ̀yìn.
So adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọpẹ́ báyìí òun ní pẹ́ni sóde ìsáláyé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláwùrà bí ẹ̀mí kó tún ẹ̀mí lórí ètò wa, ètò yín, ètò Lóyin Ládùn. Bẹ́ẹ̀ kan náà ni àwa dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó ti náwó sí wa lórí ètò Lóyin Ládùn fún ọjọ́ tòní. Adúpẹ́ lọ́wọ́ Spectra Industries Limited tí wọ́n wà ní Plot 1, Suko Road, Ọba Agége nílùú Èkó ń bí. Tẹ́ bá ń gbọ́ Suko, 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 Suko cocoa powder, ibẹ̀ náà ló ti wá. Bákan náà ni àwọn fast food wọn, àwọn nǹkan tá a lè ṣe ní pápápá tí wọ́n dá conflict lọ́tọ̀wọ́ Suko náà ló ti wá. Bákan náà ní tẹ́ bá ń gbọ́ Chewy, Chewy, àwọn ṣíṣìn alájẹgbádùn, lọ́wọ́ Suko náà ló ti wá. Gbogbo àwọn nǹkan mímu oníkòkó lóríṣiríṣi, wọn ni ká máa bá Lóyin Ládùn, ká máa fi báyìí dọ̀rẹ́ lórí ètò wa. Suko, Suko ní Plot 1, Suko Road, Oko Ọba, Agége. Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09038104545 tàbí 08034067398. Bákan náà ni àdúpẹ́ lọ́wọ́ Lisbon, Lisbon Fruit Drinks. Àdúpẹ́ púpọ̀ ní ọwọ́ yín o. Àdúpẹ́ lọ́wọ́ Checkers, Checkers Custard látọwọ́ Checkers African Limited tí wọ́n wà ní 371 Agége Motor Road ní Challenge Bus Stop ní Mushin. Friskati, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Friskati tó wà fún ọdẹ, ọkùnrin, obìnrin, àgbà tó ń yọ̀ dọ̀tí kúrò nínú gbogbo ara, àdúpẹ́ lọ́wọ́ yín. Yale Foods, Yale Foods Limited, níbi tí wọ́n ti ń ṣe Yale bread àti cabbage biscuit lọ́lọ́kan òjọ̀kan, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Àdúpẹ́ lọ́wọ́ ìyá wa, ìyá gbogbo ìgbà, ìyá wa Alhaja Nura Ọláìdé Elias, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Bimdot Nigeria Enterprises, níbi tí wọ́n ti ń ta ojúlówó aṣọ, àwọn aṣọ tó yọrantí, àwọn aṣọ tó bá ìgbà mu. Ẹ lè lọ ní shop 21, number 52, Martin Street ní Ìdúmọ̀tà lẹ́kọ̀ọ́. Ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yẹ ṣáà ti jókòó tí ẹ àwòrán yín, ètò tòní àrà ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, àwọn àkọ́kọ́ tí a máa lọ òun náà ni kí ló ṣẹlẹ̀. Ẹ rí i pé oríṣiríṣi àwọn nǹkan ló ṣẹlẹ̀ ń sìn. Èyí tó wá ń ṣẹlẹ̀ pàtàkì jùlọ òun náà ni ètò ìbò tó ń bọ̀ lọ́nà, election. Ìyẹn ni pé oríṣiríṣi àwọn ẹgbẹ́ ni wọ́n kọ́ ọjọ́. Ṣùgbọ́n nǹkan tí a fẹ́ mọ́ báyìí ó ní àwọn Ndigbo ní ìpínlẹ̀ Èkó. Kí ni wọ́n ṣe? Àwọn ní pé ó yẹ kí ìrẹ́pọ̀ wà ní àárín wọn. So what we are going to bring you now is from Ndigbo in Lagos State. Gather together just to make sure that they are in unity, they live in unity and peace. Let's
It was a gathering of Igbo leaders in Lagos State at the press conference organized by 50 Ndigbo Integrated Campaign to chart peace and unity among Igbos in the state. The chairman of Councils of Ndi Eze Lagos State, Eze Christopher Ofia, in his address highlighted that the coming together of the faction groups is to resolve the long-time leadership crisis and restore peace and unity among the major Igbo groups in the state.
The factions of Ndi Eze in Lagos State have on our own volition resolved to work together pursuant to the peace initiative of G50, Ndị Igbo Integrated Campaign Council, for the realization of the second term gubernatorial ambition of His Excellency, Mr. Babajide Olusola Sanwo-Olu, as the governor of Lagos State in March 2023. Our resolution, as stated above, being the first of its kind in Lagos State, is sequel to enduring peace, unity, love and tranquility, which has not only returned but permeated to full ranks of Ndị Igbo in Lagos State, courtesy of the promoters of G50, Ndị Igbo Integrated Campaign Council for Babajide Sanwo-Olu re-election. Eminently led by Dr. Festus Uchenna and his team of patriotic Ndị Igbo.
The founder of the group, Honorable Festus Uchenna, in his speech said the group ensure re-election of Babajide Sanwo-Olu for more progression in the state.
All the factions were here and they mentioned, said their mind and they laid their complaints why they haven't been voted for our party. But today, APC, but today they have all come together to agree, since they have heard their grievances and we've heard them and reconciled them, and to also agree with us in our pursuit for re-election of Governor Babajide Sanwo-Olu. In their leadership, I understand there has been some disintegration over the years that makes their votes to be less. And we have heard from them, we've heard from all aggrieved groups that have agreed today to work with the organization. So that's why we asked all of them to come together under G50, which they have done, and they have given their signatures out to showcase their solidarity. And they have assured us that this time around we are going to see a different pattern of voting.
G50's ideology first is for unity, progress of Ndi Igbo in Lagos State. That we have been disintegrated so much. And this is the moment we are all coming together under a unified umbrella called G50 that has different groups of Igbos. Ohanaeze Igbo is here, the both factions are here, the market leaders are here, social cultural groups are here, the town unions are here, partisans, you name them, the SS are here. So we are all coming together, and the SS said they are strongly behind the G50. They want peace, they want unity, they want the Ohanaeze Ndigbo to be appreciated and recognized as Apex Igbo Social Cultural Organization.
Sometimes people will always tell me that Igbos can never speak with one voice. But the leadership of G50 have been able to change that narrative. I think everybody can affirm from what is happening today that Igbos can actually come under one umbrella. What people don't understand is that Igbo man is somebody who abhors injustice. Once there is injustice among even his kith and kin, he continues to fight against whatever the institution that is meting out that injustice against his people. That's what happens. But when you have a leadership that is visionary, transparent and honest in power, then you will see the unison of Ndị Igbo.
Stakeholders present noted that the initiative was timely and a step in the right directions for the Igbos in the state.
With G50, we are all together.
For Sanwo-Olu.
All the walks of life, all different capacity, social, cultural, both political, of all different Igbo endeavors are here today to endorse the leadership of the re-election of Babatunde Sanwo-Olu.
Our party is solidly and continue to in all ramifications as long as we exist in this Lagos State.
World Press Conference on Peace and Unity among Ndigbo in Lagos State.
Yeah, that was the Igbo community in Lagos State. Tó ẹ pé ẹ̀ṣẹ̀ darapọ̀ pẹ̀lú wa lórí ètò Lóyin Ládùn, ibẹ̀ ni a wà. Ọ̀rẹ́ wa láti Ìjẹ̀ṣà Tẹ̀dó ó ti wà ní ìkàlẹ̀ báyìí. Ṣé ẹ ti mọ ọ̀rẹ́ wa láti Omilani ní Ìjẹ̀ṣà Tẹ̀dó, King Prophet Dr. Robinson Ike? Ẹ káàárọ̀ o.
Káàárọ̀ mà.
Ṣé dáadáa ni o? Greet our people at home.
I greet all of you at home in the name of Jesus Christ.
Amen. Amen. So, before, of course, people see you, they know what you are here for.
Yes.
So, King Prophet Dr. Robinson Ike.
The ultimate.
The ultimate. Yeah, the ultimate. So, how far? How is business? How is everything going?
Well, in all our productions, the ultimate is the greatest.
Now, It's the latest in town.
you can see I'm smiling. It's latest in the town, in the city, in the country.
It's the new bride.
Yes.
Because we started with GP10, 14, 30, finger of God,
yes, 30, the finger of God, and now the ultimate.
So year 2023 is the ultimate year.
yes, Yes, it's spreading like wildfire all over.
Let's go over there to hear from Odumegwu.
The name is King Prophet Dr. Robinson Ike, the producer of Odumegwu Herbal Teas. We have been operating for many years now. Our first product was GP6. People took it for 30 days for flush out. The second, GP10, they took for 21 days for flush out. The third one now is the finger of God. People took it for 5 days, 4 days for flush out. We thank God now we have newly researched, tested, proved herbal medicine by name, the Ultimate. This ultimate is just one day. You take it for one day, 3 times daily. The people of diverse symptoms like movement in their body, joint pains, loss of appetite, loss of weight, headache, constant fever, pains at the ribs, noisy stomach, unable to perform, weak erection, quick ejaculation, impotence, miscarriages, white discharges, rashes in the body, difficulty in breathing, many problems like that, that in operation now, this medicine flush them out. Now, the finger of God, 5 days treatment. The latest product now we have is the ultimate. Just one day cure, 3 times in a day.
Morning, afternoon, and night. And it flushes out whatever thing that troubles you in 4 days. So that is the ultimate now. We are spiritual consultants. Maybe some people are Street, off Omilani, Ijesha Tedo, Surulere, Lagos, Nigeria. Want to call me? 070 3134 7161 or 080 3820 5243. In our Gmail, robinsonike@gmail.com. Remember, health is wealth.
Ará ilé ní ọ̀pẹ̀rù ọ̀nà kò wọ́n ṣe ni wọ́n ń mẹ́lù mẹ́lù.
Odumegwu one. Let me ask you one question. How are you coping with the church program, as a prophet? You have a church.
Yes.
So the church program with this, your Abba something. How are you?
His Glory Celebration Assembly is lasting strong with all manner of gifts. I perform miracle.
Do you have a have time? Do you have time for that? To go to, you know?
Yes, like today.
Okay.
I must be in the church today.
That is Sundays.
To preach, and I have assistant pastors.
Okay.
If I'm not there, they moderate.
That they are capable of.
Are capable of exhibiting the power of Jesus Christ.
I used to know you as a singer.
Yes.
You know, the first time we met.
God bless me so much with many gifts. I'm a songwriter. I sing. I have 3 albums now.
But all along, like today, we don't have enough time. All along you have been singing. I know you love Yoruba. Do you marry Yoruba wife?
I've been here and everything about Yoruba.
I've been eating amala and whatever. So, So that's why.
yes.
But do you have any song in Igbo?
Yes, that's one, the one we sang last week Sunday. A na-akpọ ya Jehova, Chukwu na-eme mma o, kpọbara m ya eze ebube, ruo mgbe ebighị ebi o. A na-akpọ ya Chineke, aka na-agwọ ya o, Jehova Rafa, Ruo mgbe ebighị ebi. Kpọba m ya, a na-akpọ ya Jehova, onye na-eme mma, kpọba m ya eze ebube, ruo mgbe ebighị ebi. They call him, we call him Jehovah.
Okay.
Our healer.
Okay.
He does good.
Okay.
Every time.
Okay. A na-akpọ ya Jehova.
Onye na-eme mma.
Onye na-eme mma.
Kpọrọ ya Chineke ruo mgbe ebighị ebi.
Thank you very much. Now, if you want to call King Prophet Dr. Robinson Ike once again, his phone number 070 3134 7161 or 080 3820 5243, or you can visit him at number 1 Animashaun Street off Omilani, Ijesha Tedo, from Monday to Saturday.
Yes.
From what time to what time?
From 8 a.m. to 6 p.m.
To 6 p.m. Okay. Thank you very much.
Thank you.
Ah, well, as you all know that this is the beginning of the year.
Yes.
This is first month, that is January. And last year we, you know, 2022, on our program, we have a lot of supporters, those people that supported this program. One of them is Checkers Custard. Checkers Custard, you all know, they are one of our real sponsor on the program. Now, they have their New Year message, their customers. Now let's hear from them.
Inú mi dùn, a dẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín gan fún ìfẹ́ tẹ́ fi ń bá wa lò láti bẹ̀rẹ̀ títí di àsìkò yìí. So inú mi dẹ̀ máa dùn tẹ́ bá fìfẹ́ yẹn lò títí títí. Mo wá fẹ́ fi yé yín pé kò ń ṣe custard nìkan là ń ṣe o, à ń ṣe oats, à ń ṣe peanut, a dẹ̀ tún ní cornflower. Ìfẹ́ tẹ́ fi bá wa lò fún custard ní kẹ́ fi bá wa lò fún àwọn èyí tó kù náà. Inú mi dẹ̀ máa dùn tẹ́ bá wa fìfẹ́ lò títí títí. Ọdún á yabo o, a dúpẹ́ púpọ̀, ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín.
We dey sell custard, and our custard sweet, e good. We get different flavour. We get banana flavour, we get vanilla, we get 3-in-1 custard, that's milk. We get inside that 3-in-1 custard, you go see sugar, you go see custard. No need for you to put milk, no need for you to put sugar. Sugar dey there, milk dey there. Then we get chocolate flavour. The chocolate flavour na 4 in 1. Chocolate dey there, milk dey inside there, then sugar dey inside there. Then we still get other products. We get peanut, then we get oats. All our products dey good. If you eat am, your body go dey fair. We get different type of vitamin inside our product, and our name sef, quality follow am. Thank you.
A fẹ́ kí yín pé ẹ kú ọdún 2023, ẹ kú àlàjá ọdún, gbogbo wa la máa la ọdún yìí kọjá ní agbára Ọlọ́run. A sì fẹ́ fi àsìkò yìí sọ fún yín pé kẹ́ máa gbádùn Checkers Custard. Checkers Custard ní custard tó dára jù. A sì ní flavour mẹ́rin ti Checkers Custard, ìyẹn ní vanilla, milk 3 in 1, banana àti chocolate 4 in 1. A fẹ́ sọ fún yín pé gbogbo ẹ̀yin customer wa, kẹ́ máa mu Checkers Custard dáadáa. Ọdún á yabo o.
My name is Karan Checker. I'm the MD of Checkers Africa Limited. I would like to wish every Nigerian family a very happy new year and more success in 2023. I would also like to request all the customers of Checkers Custard to continue patronize us in this new year, and we are always there to support you all. Thank you.
Yeah, thank you very much, Checkers Custard. You've heard from the Igigogo of Checkers, Kara Checkers. That is the MD of Checkers Custard Limited. Tó wáyé pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ pẹ̀lú wa lórí ètò Olóyin Ládùn, ibẹ̀ ni a wà. Ṣé rí pé ọdún tuntun ara tuntun sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá wípé ẹ jẹ́ ká gbé ìpolówó ọjà wa wá sórí ètò. Ẹ̀yin náà mọ̀ pé gbogbo àwọn tó bá wa dòwò pọ̀ ní ọdún tó kọjá, kò sí kankan nínú wọn tí àwọn náà tí wọ́n jẹ́rìí sí agbára Ọlọ́run pé oyin àti adùn ó ṣàn wọnú okòwò wọn. Lónìí, A ní àlejò pàtàkì láàrin wa láti iléeṣẹ́ Suco Spectra Industries Limited. Suco la mọ̀ wọ́n sí nígboro. Mo ti mọ Suco ń sìn, kì í sọ̀rọ̀ 20 ọdún, kì í sọ̀rọ̀ Suco, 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 Suco. Mr. Akínọlá Olúṣọlá, ẹ káàbọ̀ sórí ètò Lóyin Ládùn.
Ẹ ṣé gan sà, ẹ ṣé gan ma, ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ afẹ́ káwọn ará ilé ṣe gan ni. Àwọn ará ilé afẹ́ kí wọ́n mọ̀ nípa Spectra Industries Limited. Kí ni ẹ̀yin ṣe ń bẹ̀?
Spectra Industries Limited tó wà tó kalẹ̀ sí Okoba Lágége, à ń ṣe oríṣiríṣi product, à ń ṣe oríṣiríṣi àwọn product tó jẹ́ pé a fi sóyà àti kòkó la fi pẹ̀lú ẹ̀, ló jẹ́ èròjà tá a fi pèlẹ̀ tó ṣara lóore. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ iléeṣẹ́ Spectra Industries Limited pé àwọn ohun tá à ń ṣe, ó jẹ́ nǹkan tí ó máa ń ṣe ara lóore, kì í kàn ṣe oúnjẹ lásán, ṣùgbọ́n oúnjẹ tó ń ṣara lóore ni.
Ṣẹ́rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìgbà tí mo kọ́kọ́ mọ Suco yẹn, Suco tea ni mo fi mọ̀ wọn. Ó ti pẹ́ o. Ṣé ó ti wá lóríṣiríṣi àwọn nǹkan míì tẹ́ ń ṣe yàtọ̀ sí tíì?
Mọ́mí, product ti wá pọ̀ báyìí. Kì í ṣe, kò ń ṣe product, kò ń ṣe tíì nìkan tẹ́yìn darúkọ yẹn. Àti ní product oríṣiríṣi. A ní high fibre. High fibre yẹn jẹ́ eléyìí tí wọ́n máa ń rò jẹ bí swallow product táwọn rò jẹ, bí rò jẹ bí àmàlà, Tí wọ́n lè rò jẹ tó yẹ pé ó lè ṣara lóore.
Bí àmàlà.
Kì í kàn wá sí pé kẹ́hìn jẹ́ kíkùnkùn nìkan, ó ń jẹ́ kí ojú kó iná kedere, ó ń dènà kéèyàn máa nítọ̀ ṣúgà, ó máa ń dènà ìfúnpá èèyàn. So ìyàtọ̀ tó wà ní oúnjẹ ká ṣe táwọn oúnjẹ tá à ń ṣe nílé iṣẹ́ Spectra nìyẹn, torí pé oúnjẹ tiwa ó ń ṣara lóore ni.
High fibre.
Ó ń dènà àrùn, high fibre. A ní high fibre, a ní chewy. Chewy yẹn dàbí ìgbà téèyàn bá mú oúnjẹ, téèyàn bá jẹ ìpápánu tá à ń pè ní snacks. A ní eléyìí tá à ń pè ní sobek, táwọn àwọn tó máa ń ṣe búrẹ́dì, tó máa fi ṣe búrẹ́dì wọn, tó máa ń jẹ́ kí búrẹ́dì wọn wà òkè, tó máa ń jẹ́ kí búrẹ́dì yẹn á jẹ́ kó lóúnjẹ nú, á jẹ́ kí ó ní ọ̀rìn inú dẹ̀, á jẹ́ kí búrẹ́dì yẹn nígbà táyà bá jẹ́, wọ́n mọ̀ gbádùn ẹ̀ torí pé yóò rọ̀ dáadáa. Dẹ̀ yóò tún jẹ́ kí búrẹ́dì yẹn kó jẹ́ kí ogun tó yẹ kó wà nú ẹ̀ ló wà nú ẹ̀, bí àǹfààní tó yẹ kó wà nú ẹ̀ ló bá wà nú ẹ̀. Ó tún máa ń jẹ́ kí búrẹ́dì yẹn kán rí èrè lórí tán bá ti gé, tán bá ti fi kún, yóò jẹ́ kí wọ́n rí èrè, pàápàá lásìkò tó yẹ pé fúláwà tó fi ń ṣe búrẹ́dì yẹn ó ti gbówó lọ sókè, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń kó gbá sílé wọn jèrè mọ́. Ṣùgbọ́n lásìkò tí wọ́n bá ti ń lo sobek tá à ń sọ ẹ̀, ó máa jẹ́ kí èrè kó wà lórí ó máa jẹ́ kó
kí búrẹ́dì yẹn wú dáadáa, dáadáa, kó nà mọ́nú, kó ní kìmí.
Pàápàá àti wọ́n ní tá à ń ṣe táwọn máa àmọ́ tá à ń pè ní suko, àní lóríṣiríṣi, àní alágolo, àní ní orí pépà, àní ní orí láìlọ́nù káàkiri.
Ẹni oní kékèké náà.
Àló ní kékèké náà tí wọ́n lè rà tó yẹ pé tí ò bá ní agbára àti ra alágolo tó lè gbádùn. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe àtúní kòkó wa táwọn ìtumọ̀ àti táwọn pè ní Spectra kòkó. Spectra kòkó yẹn, nígbà táwọn bá tọ́ bá lò ó, yóò jẹ́ kí kò ní jẹ́ kí wọ́n ní àìsàn jẹjẹrẹ, ó sì máa ń jẹ́ kí èèyàn kó lórun sùn, á sùn lásìkò tó yẹ kó sùn, kò ní jẹ́ kó ní àrùn jẹjẹrẹ. Yóò sì jẹ́ kí ọpọlọ, ó máa jẹ́ kí ọpọlọ kó ṣe dáadáa, ó máa ń fún ọpọlọ ní agbára, yóò jẹ́ kí ọpọlọ yẹn kó máa ṣe bó ṣe kó ṣe. Ẹ̀rẹ́ lómi nígbà máa bí ní pé kí la jọ sọ lánàá, kò ní rántí mọ́.
Mo tẹ̀lé ti ṣe rí kòkó tiẹ̀ ṣe, torí ìgbà táwa kékeré táwa máa ń bá bàbá wa lọ sóko, kòkó ìtàn bá ti ń wọ̀ báyìí, ẹ̀kọ́ máa ń dùn. Ẹ lọ sóko rí?
Èmi náà gbé korí díẹ̀.
Ẹ gbé korí díẹ̀.
Gbé korí díẹ̀.
Àwọn ẹgbẹ́ rẹ̀ àwọn fi mọ̀ wọ̀ bóyá a máa mú, àwọn máa mú láti mọ̀ pé kòkó ó dáa. Ká máa sọ wípé jíjẹ.
Jíjẹ tó ti wá lọ, tó ti di mímu àti jíjẹ. Ẹjọ́ tí wọ́n bá fẹ́ bá yín sọ̀rọ̀, orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn náà lè pè é sí?
Wọ́n lè pè wá sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09038104545, 09038104545. Wọ́n tún lè pè wá sí 0803434067398. 080347398. Wọ́n tún lè pè wá sí náà.
Àwọn bọ́ láti lè rí àwọn?
Ìyẹn káàkiri láti lè rí gbogbo tó bá ti ń ta irin tẹ́nu ń jẹ, a lè rí káàkiri káàkiri gbogbo àwọn ibi tó ti ń ta nǹkan, tó ti ń ta bí àwọn store, big supermarket káàkiri.
Ní Ìpàjà ni o, ní Agége ni o, káàkiri láti lè rí, láti lè rí.
Ẹ̀yin èèyàn wa, òun ni ẹ̀yin fara yín tí ẹ ti gbọ́ wọ́n ní ẹnu oníkàn báyìí láti máa ń gbọ́ kàn ún. Ọ̀gbẹ́ni Akínọlá Olúṣọlá láti iléeṣẹ́ Spectra Industries Limited, Suco. Ìgbà tó ń bọ̀ wọn ṣanwó wa o, wọ́n kó Suco oríṣiríṣi àwọn nǹkan tó ń sọ yìí, òun náà ni wọ́n kó wá sí ìrí ètò yìí pé ẹ̀yin tẹ́ wà nílé, àwọn fẹ́ kẹ́ ní orí ọ̀fẹ́. Tẹ́ bá ti pè wá, tẹ́ bá ti jẹ ẹ̀bùn wa, bóyá ẹ dáhùn ìbéèrè wa ni, ẹ máa ní orí ọ̀fẹ́ láti wá gba àwọn ẹ̀bùn yìí ní orí ètò Lóyin Ládùn. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé lọ́wọ́ yín o. Ẹ ṣé gan ma.
Ẹ jẹ́ wa.
Ẹ ṣé gan o, olóòtú.
Kẹ́ bá wa kí àwọn bàbá Suco.
Wọn á gbọ́.
Kẹ́ bá ti dé.
A gbọ́.
So ẹ̀yin èèyàn wa nínú ilé, mo sọ fún wa, mo ní nǹkan tó wà ń tàn sìn, òun náà ni ìbò tó ń bọ̀ lọ́nà. Ẹ rí pé oṣù kejì tá a máa mú yìí náà ni ìdìbò tí ó máa bẹ̀rẹ̀. Àwọn Labour Party ní ìpínlẹ̀ Èkó ń bíbá, àwọn wọ́n jáde, wọ́n jáde, wọ́n ṣe ojúlé sójúlé pé ẹ̀yin èèyàn o, ẹ lọ gba káàdì ìdìbò yín. Ìyẹn ló jẹ́ kókó nǹkan tó lọ ń bá àwọn èèyàn sọ. Ẹ jẹ́ ká dókè lọ ká gbọ́.
Go and get your PVC. Our Labour will not be in vain.
It is not good to shout, "I am Obidient, I am Obidient."
Peter Obi for president.
But you don't have to
Go and get your PVC.
We are coming up to change the narrative, reaching to people in the grassroots, making sure that the laws that we make is the law that will touch the grassroots. I'm working with men who have the personality, men who are ready to change the narrative. That is why I'm in politics. I'm in politics to change lives. I'm in politics to touch lives. I'm in politics to change the narrative, to channel a new focus for the youth. That's why we are here. Vote for the Labour Party in all. Go to polling unit, vote every candidate of the Labour Party because they were harnessed to be the best. We pick them. We don't just pick people. We pick the best to represent the people. Labour Party is the first political party joining. Why? Because I see light in Labour Party. You know, what we are coming to do have never happened before in Nigeria.
We are not happy that people devote their time according to the directives to go and collect their PVC, because this election is election that will save Nigeria or mar Nigeria. But unfortunately, people go there and stay for the whole day. They will be disappointed. And the worst of it is that the little they offer, imagine a whole umpire will be issuing only 40 PVC to people in a day and ask them to go. And they look at the faces. Let the authority intervene on this issue and let the people get their PVC.
The primary responsibility of legislatures have to do the oversight and review of the activities of the executive. So I'm going to be there to ensure that all the ministries and parastatals work according to the books, to ensure that things are done properly in line with the stipulated guideline in the parastatals and the executive's action. You don't be a referee in your own game. Therefore, it is the people at the constituency that assess us and tell us what, and equally give us ideas what they want to be presented at the National Assembly, since we are the lawmakers of the society. Lagosians, we have tested the two other major parties, and it beholds on us that they have failed. And the new momentum that Labour Party has come on board is what will drive Nigeria into a better society. The charge is that for those of you who have registered and have not picked their PVC, go to your PV centers, collection center, and collect it. Now, on the voting day, come out en masse. You cannot rig election when you have people in numbers. It is places that people didn't turn out that you can rig election. So what we are going to do, we are mobilizing people to come out en masse and vote.
And after voting, we wait behind until the vote is counted, then we go home. Definitely, we are on the verge of winning. We are going to win because people are disenchanted with the last 24 years of democratic dispensation, and they want a change. And the only change is found in Labour Party. The only change is found in the candidature of Peter Obi, and the only change is found in the candidature of Okejo. That's why we are coming back to represent Oshodi Isolo constituency, because we know what it takes, we know the heartbeat of the people, and we know what will take to the National Assembly propose bills that will be for the welfare and interest of our people. So Lagosians, get set, brace up, pick your PVC, get ready for 25th day of February, the Saturday. Come out en masse and vote.
Obi. Kerenke, Obi, kerenke, Obi, kerenke, Yes o.
You must be obedient. This year, you must be obedient.
Yes o.
And we are moving forward.
Yes o.
No more going back.
Yes o.
Because we are standing on that solid rock.
Yes.
Yes.
Peter Obi.
Peter Obi.
Vote for Peter Obi for president.
Confirm.
Vote for Okejo for Federal House of Reps. Vote for Honorable Mayor John Eze for State Assembly.
Confirm.
All Labour Party.
Ẹ tẹ ẹ bá mi kọ́, ẹ bá mi kọ́ sí pépà kan jọ gbogbo ẹ. Mo ṣe kọ́mítì, mo ṣe kọ́mítì. Hello Nigerian, mo dé, èmi ọmọ yín dé, Ríkì ọmọ Àjàyí, ọmọ olóògbé ẹ̀dínlẹ̀ kẹta jiná, tẹ́ pè ní Yes Ajas, Yes Nigeria, Yes Lóyin Ládùn. Orúkọ mi ò yí padà, Ríkì Àfọlábí ọmọ Àjàyí, ní kẹta jiná, ọmọ olójọmọdò gbé sọ sí. Ẹ káàbọ̀ sórí abala eré ìdárayá Lóyin Ládùn. Ẹ ṣé. Àti gbìnà gẹ́gẹ́ díẹ̀. Ẹ ṣé. Àti ní àlejò rẹpẹtẹ lè ní òun. Àwọn èèyàn lulẹ̀ o, àwọn ẹgbẹ́ lulẹ̀, Liverpool lulẹ̀ gbàgàún, Leicester lulẹ̀ gbàgàún, Manchester méjì wọ́n kojú ara wọn, Manchester United and Manchester City, ṣùgbọ́n Manchester United wọ́n unite ju City lọ, City náà lulẹ̀. Ká tó continue, ṣe ní ọdọọdún agbèlú ọ̀sẹ̀ tí ó kọjá, ṣùgbọ́n wọ́n ní àwọn èèyàn like ká tún fún wọn again, wọ́n fẹ́ tún rí, wọ́n fẹ́ rí padà. This basketball competition is organized by HR and Hoops Dream Nigeria Limited. In this December, wọ́n ṣe ẹ̀ka ọ̀bẹ̀rẹ̀ dẹ̀ Landmark basketball. Ó tẹ̀ ti gbé already. Kí ló tó yóò mọ̀ táàjì mi náà?
Please, players will have to go to other African countries to get opportunities. We have about 10 teams here competing for a 1 million cash prize. And it's not just about the cash prize, you know. That competitive spirit, bringing these people together is very important for our basketball community in Nigeria. My goal is to get to the grassroots of the community, find young kids who I believe have the potential to make it, work on them, set up a development camp to give them the best opportunity, then of course invite international scouts. And of course, we also intend to set up our own league here in Nigeria. We must, because if you don't give back to the community, you see that people that what we wanted for ourselves, we must make sure we give to the next generation. Before the government or big corporations get involved, they always want to see that you have the capability to get something done initially. We have done about four to five competitions this year, but this is our grand competition, as you can see. So we have a bit more brands here. The next step is we are going to attempt to reach out to the government, local governments. We want to set up an interlocal government competition that should happen as early as February, March next year. Of course, with the aid of the government, they can give us sponsorship, they can just give us a bit more legitimacy. We'll get that done. Our advice is keep working on your game. If you stop for one day, you will fail. Continue working. This is just the beginning for you.
It's a development of the youth, you know, we're trying to build something in Nigeria. We're trying to bridge the gap between the outside world and Nigeria, you know, we're trying to give the youth a purpose. We're trying to give the youth an opportunity or some exposure in the basketball realm. You know, just give them a chance out there, a chance that nobody has really gotten in these past couple of years. Well, it's a first come, first served basis. Today we have 11 teams. We had to cut it down from 13, 14. We have teams from different states, Imo State, Ibadan, Lagos, Oyo, Ogun, Abuja. It's a yearly thing, but very soon it will be every 6 months, so that's twice a year.
because we have an inflow of teams, so we're trying to give everybody an opportunity to win some money and get some exposure. Everybody should really try and diversify with the sports realm, outside of football or rugby. Basketball is a very great sport. Everybody should get acquainted with it, educated as well, and just come on board.
It was really challenging. We had to really put all our efforts and resources into putting everything together because there's so many moving pieces. So I would say getting a grasp of all the moving pieces was probably the most challenging bit. There's a lot that the government can do to help. I mean, I guess it all starts with like funding, creating the infrastructure for basketball to actually thrive in Nigeria, so that comes with basketball courts, it comes with training, education, just finding a way to make it a more uplifting thing for the society and divert people that are most likely doing something else that's not as productive and making them play basketball, and it's fun as well. So there's a lot that the government can be doing. My advice to them would probably just be to keep chasing your dreams because, like we say at Heat Check, the game never ends.
That know me best. I feel like me and Taylor might still have sex.
Nobody. Fuck around and I'ma catch a body. Let a nigga try me, try me.
Padà káàbọ̀ padà. Suko wọ́n ti gbórí wọlé, àwọn bàbá wa dẹ̀ wọ́n ní ká fún lẹ́bùn rẹpẹtẹ. Ẹnìkan mú ní ìdíwọ́, just one caller, caller ayọ̀ kan kó dẹ̀ gba ẹ̀bùn 07033727296 kó jẹ Suko. Akẹ́wọ́n àti àwọn wà bíi 00 07033727296, just pẹ̀lú wọlé kó lẹ̀ gbẹ̀bọ̀n ọyọ kan. National United wọ́n ṣubú lulẹ̀, Akwa United àwọn náà ṣubú lulẹ̀, Masa United àwọn náà ṣubú lulẹ̀, gbogbo wọn ló lulẹ̀. Bẹ́ẹ̀ ni 07033727296. Suko oríṣiríṣi kan náà ṣe oríṣiríṣi Suko tí with sugar, Suko tí without sugar, kókó, fast meal, ó pọ̀ rẹpẹtẹ ẹ̀pọ̀lẹ́. Hello.
Hello.
Ẹ bẹ̀ káàárọ̀, first and last caller, kí ló kọ́ yín?
Orúkọ mi ni Ismail.
Àṣùwọ̀n àbúrò láti bo Agége.
Látàgége.
Orúkọ ẹ̀ ok. Oúnjẹ Suko ní ọ̀sẹ̀ tó bọ̀, gba ẹ̀bùn Suko. Máa bọ̀ ní aago 8 ní ọ̀sẹ̀ tó ń bọ̀ kó wá gba ẹ̀bùn Suko lóríṣiríṣi. Wọ́n ti kó lọ síbi kò sí àsìkò sí kò sí àsìkò Suko mo gbọ́.
Wọ́n máa ta.
Àmín.
Lágbára ilé ìṣe ìyáni ẹ̀sìn ètò ìwádìí.
Àmín ẹ̀yà òṣè ọ̀rẹ́ mi, ṣé ọmọ mi wá gbẹ̀bùn oríṣiríṣi tó wà ẹ̀kọ́ náà ayé pẹ̀pẹ̀ àmọ́ àwọn ẹ̀rẹ́ gbà pàdé àti bẹ̀sẹ̀ mu Suko. Ẹ ṣé, thank you very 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 much. Lisbon àtọ́fún àmì juice lóríṣiríṣi, wọ́n ní message fún wa. Lisbon, yes Ajas, yes Nigeria, yes Suko, yes Fiscal Tea, yes.
A fẹ́ fi àsìkò yìí kí gbogbo àwọn oníbàárà wa wípé a dúpẹ́ lọ́wọ́ yín fún ọjà tẹ́ ń bá wa rà ní gbogbo ìgbà. Bí a tẹ̀ tún ṣe bọ́ sọ́dún tuntun yìí, a tún fẹ́ kẹ́ máa balẹ̀ láti máa bá wa ra ọjà lóríṣiríṣi. Gbogbo àwọn ọjà wọ̀nyẹn ló ní òǹtẹ̀ ìjọba. Àwọn eléyìí tá a tún gbé jáde sí i, ó tún kí ju ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. So lágbára Ọlọ́run, àtàjèrè òní gbogbo wa máa tà. A tún ní àwọn sizes ní ìtọ́jú yàtọ̀ sílẹ̀ yìí tíjọba tó ti fún aláṣẹ láti máa tà. Gbogbo nǹkan ọ̀hún náà, torí pé ẹ̀ ń bá wa rajà olójẹ́ kí gbogbo ẹ̀ máa kó máa ṣe é ṣe. Lágbára Ọlọ́run, àtàjèrè la máa tà. Inú ọdún tuntun tá a bọ́ sí yìí, gbogbo nǹkan tá a ní ní Ọlọ́run máa túbọ̀ bá wa ṣe ní ìgbà ìlọ́po àti ní ìgbà ìlọ́po púpọ̀ sí i, tó jẹ́ pé gbogbo àwọn tó ń ra ọjà bí 100 pound lè bẹ́ẹ̀ tẹ́lẹ̀ 150 trailer load ó làwọn máa kó wá sọ́dọ̀ yín lágbára Ọlọ́run. Ẹ ṣé púpọ̀, àdúpẹ́ o.
Tó bí a ṣe máa dá gbére fún wa lórí ètò, Dúpẹ́ bòòní.
Bẹ́ẹ̀ ni jàre, lórí ètò Olóyin Ládùn náà la ṣe wà gẹ́gẹ́ bó ṣe mọ orúkọ wípé èmi ní ẹni bá láyà kó wá o. Àmọ́ máa dágbére lóòótọ́, àní dágbére lékú lọ́wọ́ tó wá wà lọ́mọ
àti ẹ̀rí lọ, mo ní káwọn ará ilé mi.
Mo mà ti kí wọn.
Bó tilẹ̀ pé Dúpẹ́ òní ní oore ọ̀fẹ́ láti ṣe Ẹ bá láyà fún lónìí torí
Ìgbà máa lórí ọ̀fẹ́ àti wà.
Àti wà Agbára Ọlọ́run, ọkọ̀ ọ̀run náà á wà lọ́sẹ̀ tó ń bọ̀.
láéláé. Ó mọ̀ dùn pọ́pọ́ ní ọmọ
Tó ẹ̀yin èèyàn wa, wọ́n ní ìgbà kan àwa àsìkò ní gbogbo nǹkan, ìgbà ọyẹ́, ìgbà ooru, ìgbà gbogbo ẹ̀, ìgbà tá a máa wá sáyé, ìgbà tí a máa lọ. Lára àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ ètò Lóyin Ládùn, àwọn tó jẹ́ pé wọ́n wà lára àwọn tó jẹ́ kí ètò yìí kí ó sì wà bí ó ṣe wà tájọ́ bẹ̀rẹ̀ nígbà yẹn, bàbá wa Bishop David Olúwaṣẹ́gun Ọbáyẹ̀lú, àwọn tó bá jẹ́ gbogbo àwọn ará Èbúté Mẹ́ta lọ́hùn-ún ni wọ́n máa mọ bàbá wa. Yàtọ̀ sí ní ìlú Èkó ń bíbáyìí lọ sí Oǹdó ni wọ́n ti mọ̀ wọ́n. Wọ́n wá jẹ́ gbòógì ní iléeṣẹ́ wa NTA Channel 10, NTA Lagos Channel 10. Wọ́n wà lára àwọn tó jẹ́ pé wọ́n máa ń wà pẹ̀lú wa ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ ni, Bishop David Olúwaṣẹ́gun Ọbáyẹ̀lú, the General Overseer, City of God Zion Ministries ní Èbúté Mẹ́ta. Tó Ọlọ́run pè wọ́n sí òkè ọ̀hún ní ọjọ́ 7 nínú oṣù yìí, ìyẹn ní ọjọ́ Sátidé tí ó kọjá. A kí gbogbo àwọn ọmọ ìjọ City of God Zion Ministries ìpè àkọ́ ara fẹ́ra kù. Ọlọ́run á Bẹ́ẹ̀ ni.
Ayé kú òtí ẹ̀ sí. Kọ́lọ́run má fi lè pè wá kọjúkọjú.
Àmín o. Bákan náà, àwa kí a tún kí ara wa ẹ ní pàtàkì jùlọ àwa tó yẹ pé a ti bẹ̀rẹ̀ tí ẹ máa ń wò wá ní NTA Ìkẹjà Channel 7, ìkànnì keje. Gbogbo ẹ̀dá máa ń wo àwọn ètò wa. Ètò tí mo fẹ́ sọ yìí, ó jẹ́ ètò tó yẹ pé kò sẹ́ni tó bá ń wo Channel 7 tí ò ní mọ̀ Fèyí Kọ́gbọ́n. Fèyí Kọ́gbọ́n Wọn tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ torí mò ń sọ̀rọ̀ nípa 80s, àwọn 83, 84, 85 títí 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 tí iléeṣẹ́ NTA Ìkẹjà Channel 7 tí ó fi wá sí òpin.
wọn tí ọmọ mi gbà ní.
Chief Sunday Àkànbí Akínọlá tá mọ̀ sí Mọ́gàjì Fèyí Kọ́gbọ́n, àwọn náà wọ́n papòdà.
Bàbá rere.
Bàbá rere.
Bàbá dáadáa.
Tó kí Ọlọ́run kí ó dẹlẹ̀ fún àwọn náà. Tó a máa fi eléyìí ṣe ìlọ lónìí, ṣùgbọ́n kí a tó lọ, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà nílé tí ẹ darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí. Bákan náà, gbogbo àwọn tí wọ́n ti wá bá wa ṣètò, àdúpẹ́ láti iléeṣẹ́ Suko, àdúpẹ́ lọ́wọ́ wọn. Bákan náà, àdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti náwó ẹ̀bùn sí wa: Lisbon Fruit Juice, Checkers Custard, Friska Tea, Suko àti màmá wa Ọláìdé Elias. Títí di ọjọ́ 8, bàbá wa Taj Mahal Tajudeen lórúkọ wọn, àwọn wọn wà lórí ètò Ní sẹpẹsẹpẹ.
ní sẹpẹsẹpẹ.
Àsìkò yìí púpọ̀.
Wọ́n fẹ́ dá wa lára yá.
Ẹ ti mọ̀ wọ́n tipẹ́tipẹ́ pẹ̀lú ìlú àgídìgbò, ṣùgbọ́n lónìí kì í ṣe àgídìgbò náà fẹ́ lù fún wa, wọ́n fẹ́ kọ nípa pẹ̀lú gìtá wọn. Bí a ṣe máa dágbére, ó yá.
Ọ̀rọ̀ wa wí òde o, ẹnu tọ́ra yìí pé ládùn ti gòkè àgbà. Kápálá gbégbá, ẹgbẹ́ tó bá dùn wa, ìyá ló wá, ẹ̀jẹ̀ ló wá, àbùkù ló wá, òǹdà ló ló bá jù. Ìwà ni lóyún ládùn ìwà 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 lóyún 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 ìwà lóyún ládùn ìwà lóyún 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 tiwa lóyún ládùn ìwà lóyún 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 tiwa lóyún ládùn tiwa ní ebele tiwa ní lóyún ládùn tiwa ní lóyún ládùn tiwa ní lóyún ládùn tiwa ní abala ìdẹ̀ra tiwa ní ọlọ́ṣíbí tiwa ní sára lóge tiwa ní eré ìtàgé tiwa ní orí àtijọ́ tiwa ní orí ìsìnyí tiwa ní òwe lóríṣiríṣi tiwa ní àti tìsí tiwa ní lóyún ládùn tiwa ní lóyún ládùn tiwa ní lóyún ládùn tiwa ní lóyún ládùn tiwa ní ládùn tiwa ní tiwa ní ẹ̀la wáyé tiwa ní tiwa ní ẹ̀la wáyé tiwa ní lóyún ládùn tiwa ní lóyún ládùn tiwa ní lóyún ládùn tiwa ní oṣù làwà.
Situation happening at the National Arcade here in Abuja. So I'm told Kaduna is ready again. Good captain, sorry we couldn't get you earlier, but good to have you back. A lot has been said. General has said a lot when it comes to support for veterans, the kind of contributions that should be done. We have also heard of President Muhammadu Buhari's demonstration in showing that federal government truly cares for the veterans. Now, in terms of engaging these veterans, effectively at the state level and even at the national level, what will be your recommendations?
Well, my recommendations, again, I have to say that the present government has done a lot for the veterans. In the last question you posed to General AVM Haruna, you raised the issue of severance allowance which has been paid to them. But permit me to use this occasion to say that while the federal government has done a lot, probably sometimes in implementing policies, there are issues that are not taken into consideration. Yes, the SDA has been paid, but whatever the federal government is paying people, whether it is pensions, whether it is other allowances, it is always based on a percentage of the salary somebody was collecting. Now, if you look, we are talking of people that left service in 1990s or even late 1980s. Now, when you look at inflation costs, you will see that if you calculate anything you are giving somebody based on salaries of 1989, the truth is that he might end up with nothing. So while we commend seriously what the federal government is doing, but I call on government to look at putting a